Kálẹ̀ ìròyìn lẹ́kùnlédè sí ojú wọ̀nyí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ níròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún ti ọdún 2025 ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College ni ó ti wáyé. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ní àfojúsùn láti tọ́ àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tó wà ní ilé ẹ̀kọ́ gíga, lọ́nà tó yẹ lẹ́yìn tí wọ́n bá parí ẹ̀kọ́ girama, kí wọ́n lè gbáradì fún ti ìpèníjà ọjọ́ iwájú. Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ náà ní "Greatness Begins with Small Deliberate Steps", eléyìí tó túmọ̀ sí ìgbéga bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kéékèèké, tí ìyáàfin Latifat Yasiru tó tún jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ náà sọ̀rọ̀ lé lórí. Fatima Hasan bá wọn pèsè síbi ayẹyẹ náà. Ẹgbẹ́ ẹ̀kún ìròyìn náà láti ẹnu Michael Ọ̀dẹ́bọ̀. Ní ìgboyà tí ó tọ́ láti jẹ́ ara rẹ̀, èyí ni ọ̀rọ̀ ìmóríyá láti ẹnu olùdarí iléèwé Reagan Canadian International School, Rita Amechi, sí àwọn akẹ́kọ̀ọ́ jáde níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àti ọjọ́ pínpín àmì ẹ̀yẹ. Ètò náà ṣe àkójọpọ̀ àwọn òbí, olùkọ́, akẹ́kọ̀ọ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ tí ó wá láti ṣàjọyọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ fún oríire aláìlẹ́gbẹ́ wọn. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Michael Kadri.
Kò kí ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àti ọjọ́ ẹ̀bùn pínpín nìkan, ṣùgbọ́n ó ṣàfihàn ayẹyẹ ìforítì, iṣẹ́ takuntakun àti àṣeyọrí bí ilé ẹ̀kọ́ Reagan Canadian International School fi ń sàmì pàtàkì àṣeyọrí àwọn akẹ́kọ̀ọ́jáde náà. Olórí ilé ẹ̀kọ́ náà lóbìnrin, Rita Amechi, pẹ̀lú àwọn alákòóso yòókù, bẹ̀rẹ̀ látorí adarí ilé ẹ̀kọ́, ọ̀gá àgbà àti olórí àwọn olùkọ́, fi ìdùnnú wọn hàn lórí àṣeyọrí àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n sì tún ṣàfihàn àwọn àṣeyọrí tuntun. Bákan náà, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn òbí àti àwọn olùrànlọ́wọ́ wọn. Olórí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, Daphne Akọ́mọláfẹ́, àti ti ilé ẹ̀kọ́ gíga, Abdulbasit Alebiosu, nínú ọ̀rọ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀, fi ẹ̀mí ìmoore wọn hàn sí ilé ẹ̀kọ́ náà àti sí àwọn òbí wọn fún àtìlẹ́yìn wọn. Gẹ́gẹ́ bí apá kan nínú ayẹyẹ náà, díẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe ìṣàfihàn ìfarajìn àti ìdàgbàsókè ilé ẹ̀kọ́ yìí lórí títọ́jú ẹ̀bùn àtinúdá wọn. Lára àwọn akẹ́kọ̀ọ́jáde àti àwọn òbí fi ìdùnnú wọn hàn, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀kọ́ náà fún ipa wọn lórí ìgbé ayé àwọn ọmọ wọn. Ètò náà sì wá sí òpin pẹ̀lú gígé àkàrà òyìnbó àti ijó jíjó tí ó ṣàfihàn Reagan Canadian International School tẹpẹrẹ mọ́ iṣẹ́ àṣeyọrí àti ìfọ̀kànbalẹ̀ ilé ẹ̀kọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde.
Ó jẹ́ àkókò ayọ̀ ohun ìdùnnú bí àwọn olùkọ́, akẹ́kọ̀ọ́ àti àwọn òbí ṣe ń ṣayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde fún ti sáà tọdún 2025 ní ilé ẹ̀kọ́ Sanni Luba College ní ìlú Ìjẹ̀bú-Òde. Ayẹyẹ náà wáyé ní gbàgede ìgbàlejò ilé ẹ̀kọ́ náà, eléyìí tó kún fún ìdùnnú àti ayọ̀ bí àwọn akẹ́kọ̀ọ́ jáde fún ti sáà tọdún 2024 sí 2025 ṣe ń ṣayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde wọn. Akọ̀ròyìn wa bá wọn pèsè síbi ayẹyẹ náà. Ẹgbẹ́ ìkànnì náà látẹnu Michael Kadri.
Ètò náà bẹ̀rẹ̀ pẹ̀lú orin orílẹ̀-èdè wa àti orin ilé ẹ̀kọ́ náà. Lẹ́yìn náà, àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní tò wọlé, tí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà ṣíwájú wọn, Ọ̀gbẹ́ni Muritàlá Akínlẹ́yẹ. Nínú ọ̀rọ̀ ìkínikáàbọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Muritàlá Akínlẹ́yẹ gba àwọn akẹ́kọ̀ọ́ jáde nímọ̀ràn pé kí wọ́n dúró ṣinṣin láti lè yege nínú àfojúsùn wọn.
Nígbà tí mo gba àkóso ilé ẹ̀kọ́ yìí, nǹkan tí wọ́n sọ fún mi pé òpó méjì ló dì í mú. Òpó àkọ́kọ́ ni wípé ìjánu, òpó ẹ̀kejì ni pé kí wọ́n gba àmì ẹ̀yẹ tó rinlẹ̀.
Alága ayẹyẹ náà, Ọ̀gbẹ́ni Idris Ali, gbóríyìn fún ìfọmọnìyàn ṣe àwọn olùkọ́ àti àwọn òbí fún fífi ìpìlẹ̀ tí ó ṣeé tọ́ka sí lélẹ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ náà.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó rọ̀ mọ́ Sanni Luba. Tẹ́ ẹ bá fọmọ sí Sanni Luba, ẹ lọ fọkàn yín balẹ̀ wípé the best ò lè máa rí níbẹ̀.
Ayẹyẹ náà ṣàfihàn olùdánilẹ́kọ̀ọ́ méjì ní ti ìlànà Kìrìsìtẹ́nì àti ti Mùsùlùmí, Olùṣọ́-àgùntàn arábìnrin Oyènẹ́yẹ Kẹ́hìndé àti Ọ̀gbẹ́ni Razak Gazal. Wọ́n mọ rírì ipa Ọlọ́run nínú ayé àwọn akẹ́kọ̀ọ́ náà, bẹ́ẹ̀ ni wọ́n gbà wọ́n níyànjú láti dúró tán lórí ìjẹ́ àpẹẹrẹ rere ti ilé ẹ̀kọ́ náà àti kí wọ́n ní àfojúsùn rere. Ayẹyẹ náà tẹ̀síwájú pẹ̀lú oríṣiríṣi ètò látọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ bíi ijó ìbílẹ̀ àti àwọn ijó mìíràn.
Yorùbá lè ṣe é kó ìyá lọ́wọ́ àwọn mẹ́ta mẹ́ta àwọn ẹni tó lè ṣe.
Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́jáde, arábìnrin Gazal Aliya, fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ilé ẹ̀kọ́ náà àti àwọn òbí fún ti ìfọwọ́sowọ́pọ̀ wọn nínú eré ìje rẹ̀.
Ká gbìyànjú lórí ọmọ, nítorí pé ọmọ nìyí, Ọmọ lẹ̀yẹ, ọmọ ní gbéni ga, ọmọ ní ọmọ máa ń ra iyì fẹ́yàn.
Inú mi dùn, ayọ̀ mi kún, nítorí pé ṣẹmọ owó yẹn wọ́n owó fùnà.
Ara àwọn ayẹyẹ tó ṣe pàtàkì ni pípín ẹ̀bùn, àmì ẹ̀yẹ àti ìwé ẹ̀rí fún àwọn akẹ́kọ̀ọ́ jáde àti àwọn akẹ́kọ̀ọ́ tí ó tayọ ní ilé ẹ̀kọ́ girama apá kìíní àti apá kejì bákan náà àti gígé àkàrà òyìnbó. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Michael Kadri ṣe àtúpalẹ̀ ìròyìn.
Ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún ti ọdún 2025 ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College ni ó ti wáyé. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ní àfojúsùn láti tọ́ àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tó wà ní ilé ẹ̀kọ́ gíga tó yẹ lẹ́yìn tí wọ́n bá parí ẹ̀kọ́ girama, kí wọ́n lè gbáradì fún ti ìpèníjà ọjọ́ iwájú. Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ náà ni "Greatness Begins with Small Deliberate Steps", eléyìí tó túmọ̀ sí ìgbéga bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kéékèèké, tí ìyáàfin Latifat Yazir tó tún jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ náà sọ̀rọ̀ lé lórí. Fatima Azam jábọ̀ ìròyìn, ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Gbèmílékè Ọ̀dẹ́bọ̀.
Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún fún ọdún 2025 ti àwọn akẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College tí àkọlé rẹ̀ jẹ́ "Ìgbéga bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kéékèèké, ìrìn àjò rẹ̀ bẹ̀rẹ̀ nísinsìnyí", àlejò olùdánilẹ́kọ̀ọ́ tí ó tún jẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ náà, Ìyáàfin Latifat Yasir, tẹnumọ́ pàtàkì ìkóraẹni-níjàánu, ìdúrótán, ìṣiṣẹ́ takuntakun, ìjọmọlúàbí àti ìlàkàkà fún àṣeyọrí nínú iṣẹ́ tí ènìyàn yàn láàyò. Ó tún gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú kí wọ́n ní àfojúsùn àti ìdúrótán nínú gbogbo ìgbésẹ̀ wọn. Ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ náà, Ọ̀túnba Ọláwálé Sàlámì, pẹ̀lú igbákejì rẹ̀ Fọláṣadé Òdúèké, ṣàfihàn pàtàkì ìdánilẹ́kọ̀ọ́ náà. Àwọn tó kópa gbóríyìn fún àjọ náà, wọ́n sì sọ̀rọ̀ lórí ipa ìdánilẹ́kọ̀ọ́ pàápàá nínú ṣíṣàfihàn àfojúsùn àti àdìsọ́kàn àwọn ènìyàn. Lẹ́yìn ètò náà, wọ́n fún alága àti olùdánilẹ́kọ̀ọ́ ní ẹ̀bùn fún ìgbárùkùtì wọn lórí ìtẹ̀síwájú ẹgbẹ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Wọ́n ti gba àwọn ọmọlẹ́yìn Kristi níyànjú láti máa gbé ìgbésí ayé ní ìlànà ìfẹ́ Ọlọ́run, kí wọ́n máa gbà tọ́ ipa òdodo, kí wọ́n sì fi ìfẹ́ àti òótọ́ Ọlọ́run nínú ìhùwàsí wọn, nítorí pé irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ni yóò mú àwọn aláìnígbàgbọ́ gbà fún Ọlọ́run. Àlùfáà Samuel Alabi ti ẹ̀ka ìjọ Agbomímọ́ ti Kristi ní Fìdítì, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ló sọ ọ̀rọ̀ ìyànjú yìí níbi ayẹyẹ ìdásílẹ̀ 90 ọdún ti ìjọ Agbomímọ́ ti Kristi ní Ìjẹ̀bú Òde. Anthony Gadonba kúsẹ̀ síbi ayẹyẹ náà. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Gbèmílékè Ọ̀dẹ́bọ̀.
Ayẹyẹ ìdásílẹ̀ 90 ọdún ti ìjọ Agbomímọ́ ti Kristi ní Ìjẹ̀bú-Òde bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ́de lójú òpópónà Bọ́nàjọ láti ṣe ìpolongo àti ìyìn rere. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ayẹyẹ náà, "Mímọ́lẹ̀ sí rírìn ọ̀nà òdodo ní ọjọ́ iwájú tọ́lọ́run ṣèlérí", àlejò oníwàásù Àlùfáà Samuel Alabi ti ẹ̀ka ìjọ náà tó wà ní Fìdítì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tọ́ka pé Ọlọ́run ń retí kí àwọn Kìrìsìtẹ́nì kéde ọ̀rọ̀ rẹ̀ àti kí wọ́n gbé ìgbé ayé òdodo. Ó ṣàfihàn pé àkòrí náà ní agbára, ó sì tún fìdí múlẹ̀ sínú ẹ̀kọ́ inú Bíbélì. Ó tún ṣàfikún pé etí Ọlọ́run ṣí sí ìjírẹ̀bẹ̀ àwọn olódodo.
Nínú ṣíṣe bẹ́ẹ̀, Ọlọ́run pè wá ṣiṣẹ́ ìríjú. Olúkúlùkù ènìyàn kò lè sáré ẹ̀fọ́ fara níwájú ìtẹ́ ìdájọ́ láti gba tó ṣe nínú ara. Ó ní ìbá ṣe rere, ìbá ṣe búburú.
Lẹ́yìn wá àgbà náà làwọn ẹbí, ìjọ àtàwọn ẹgbẹ́ wá fi ẹ̀mí ìmoore wọn hàn sí Ọlọ́run, wọ́n sì jó lọ sí iwájú pẹpẹ pẹ̀lú ohun ìdúpẹ́ wọn. Alága ìgbìmọ̀ ìṣàkóso ayẹyẹ ìdásílẹ̀ ìjọ náà, Àlùfáà Àgbà Súnkànmí Mátìlùkọ̀, àti akọ̀wé ìjọ tó tún jẹ́ akọ̀wé ìgbìmọ̀ ìṣàkóso náà, Àlùfáà Àgbà Ọláwálé Bánjọ, fi ìdùnnú àti ìdúpẹ́ wọn hàn sí Ọlọ́run fún àṣeyọrí ayẹyẹ náà.
Láti bẹ̀rẹ̀, ilé alámọ̀ ni, ṣùgbọ́n lónìí gbogbo alárí ohun tí ilé àdúrà náà di lónìí nípasẹ̀ Ọlọ́run, nípa ìpèsè Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run torí pé òun ní ìbẹ̀rẹ̀, òun ní òpin gbogbo.
Mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ràn wá lọ́wọ́, ẹmọ ìjọ ni àwọn tó wà lókè rere, àwọn tó wà ní UK, tó wà ní London, tó ràn wá lọ́wọ́ fún àṣeyọrí àjọ̀dún yìí, nítorí kì í ṣe nǹkan tá a lè dá ṣe.
Tó bá jẹ́ pé ká wo iye ọmọ ìjọ tó wà níbí, a ò lè dá ṣe, ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run àti ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún wa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá láti ọ̀nà tó jìn. Ọlọ́run tó ti mú wọn dé láyọ̀ àtàláfíà yóò mú ọ padà sí ibùdó láyọ̀ àtàláfíà lórúkọ Jésù.
Agbo Mímọ́ ti Kristi tí ó wà ní nọ́mbà 47 òpópónà Bọ́nàjọ ní Ìjẹ̀bú-Òde, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ ní ọdún 1935. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Tọ́ a ò níbi jù báyìí lọ lórí ìkànnì móhùnmáwòrán NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèmí lórúkọ níròyìn títí dọ̀là, ó dàbọ̀.
Di alára gbàgídá ni wá.